Ọmọ Ádámà pẹ̀lú wíkúwí, Ọlọ́run kó sá feríjì yín, bí ó sì feríjì yín, ẹ̀yin lẹ mọ̀.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن.
Afẹ́ wàsílám ẹ sálámọ̀ sílé, mo rìn títí mo pàdé ọ̀tá. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
الحمد لله رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين.
آمين.
Olúwa wa, aṣẹ̀dá wa, aṣèjẹ wa, aṣèmú wa, aṣèná wa, aṣèlò wa, adúpẹ́ púpọ̀ fún gbogbo bí mo ti kà á nì tó yẹ pé gbogbo ohun tí ń bá mi lọ òkè mi lọ ọlẹ̀, àwọn ẹranko ni, àwọn èèyàn ni, àlùjànnú ni, gbogbo wa pátá, ìjẹ kálukú, ìmu kálukú, ìrọ̀rùn kálukú, ìgbádùn kálukú, àtọwọ́ Ọlọ́run ni, kò sí látọ̀dọ̀ ẹnìkan. Àdúpẹ́ fún Ọlọ́run tó ní orí bẹ́ẹ̀. Abẹ́ Ọlọ́run, àlàáfíà ẹran ara wa, àlàáfíà ẹ̀jẹ̀ ara wa, àlékún àlàáfíà ọpọlọ, àlékún àlàáfíà làákàyè, àlékún àlàáfíà ti ṣara, ti rìn, ti sọ̀rọ̀, ti wo nǹkan, ti gbé nǹkan pẹ̀lú ọwọ́, gbogbo ti gbọ́rọ̀, ọlọ́mọsàjẹ́ ọmọ lékún lára kálukú wa.
آمين. آمين.
Ọ̀là la ilaha illallah.
آمين.
Ọlọ́mọba kẹ́ afa wa àgbà Shehu Alim, ọlọ́mọba kẹ́ bàbá wa afa àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, Sheikhu Tajul Adabi, bàbá waliyillah.
رحمه الله.
Ọlọ́mọba kẹ́ bàbá wa àfa àgbà, bàbá wa Alhaji àgbà ní Màsìgbà.
رحمه الله تعالى.
Ọlọ́mọba kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله.
Ọlọ́mọba kẹ́ bàbá wa Lágége.
رحمه الله.
Ọlọ́mọba kẹ́ bàbá wa Lágbàjì.
رحمه الله.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátá tí wọ́n ti lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين.
Ọlọ́run bá yááfi wọn.
Àmín.
Sàlékún gẹ́ wọn, sàlékún gẹ́ wọn.
آمين.
Sàlékún àmójúkú fún wọn Ọlọ́run.
Àmín.
La ilaha illallah.
آمين.
Ọlọ́run o, wàá bá wa ṣe bàbá wa ọlọ́lá wa bá lù lọrin pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣéwù, ṣéèkù, ṣéèkù, wallahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
العظيم.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún bàbá wa ọlọ́lá wa bá lù lọrin.
آمين.
Má pa bàbá wa bá lọrin lẹ́kún.
آمين.
Má fọmọ pa wọ́n lẹ́kún.
آمين.
Má fọ àwọn bá ń gbọ́lá pa wọ́n lẹ́kún.
آمين.
Má fi ìyàwó pa wọ́n lẹ́kún.
آمين.
Má fi ẹbí pa wọ́n lẹ́kún.
آمين.
Ọ̀rọ̀ la ilaha illallah.
آمين.
Má fi ìlú pa wọ́n lẹ́kún.
آمين.
Má wàá fà wọn náà pa gbogbo wa lẹ́kún Ọlọ́run.
آمين.
Àláfíà gbogbo gbàjọ́ máa jẹ́ ti bàbá wa ọlọ́lá wa bá lù lọrin.
اللهم آمين.
Ọ̀rọ̀ la ilaha illallah.
آمين.
Bẹ́ẹ̀ náà mo tọrọ fún bàbá wa àfa àgbà, fún gbogbo ohun tí ń jẹ́ àfa nílọrin. Àwọn náà ni bàbá wa ìmáàmù àgbà, Imam El Bashir, àfa àgbà tí mo pe ó kọ ni tọ̀wọ̀tọ̀wọ̀, tìjọ́ mọ kéwú, tìjọ́ mọ kéwú, mo fi pè wọ́n.
حياته.
Ọlọ́run bá pẹ̀lú wọn.
آمين.
Níta tọrọ fún bàbá ọlọ́lá ọba àlúlọ nípa ṣe bẹ́ẹ̀ fún bàbá ìmáàmù àgbà, ṣe bẹ́ẹ̀ fún bàbá wa ìmáàmù àgbà kejì náà, bàbá wa ìmáàmù Mọ̀lẹ́nu ni.
آمين.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún bàbá wa ìmáàmù Gàmbàrí.
آمين.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún àáfàá wa àgbà Ajánásì.
آمين.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún bàbá wa ọlọ́lá wa àgbà àáfàá Rọ́bànà.
آمين.
Bẹ́ẹ̀ Ọlọ́run ó ṣe fún yín.
آمين.
Àti gbogbo ẹni tí ń bá nífẹ̀ẹ́ yín, mo ti ṣàdúrà fún yín ni.
آمين.
Ọlọ́run ó gbà tiwọn náà.
آمين.
Mo kí gbogbo olólùfẹ́ ètò Ashabul Janna.
هم الفائزون.
Àti gbogbo àwọn tí wọ́n fún alẹ́ mú lórí ètò yìí, ọbẹ̀ látòrí bàbá wa San Adélọ́dún Ajíkòbí. Ọlọ́run bá ṣe dáadáa rẹ̀ fún yín o.
آمين.
Àlékún orí Ọlọ́run kọ́ máa hàn lára yín.
آمين.
Ambassador Tajudeen Ọlẹ́sìn, Ọlọ́run má pa yín lẹ́kún o.
آمين.
La ilaha illallah.
آمين.
Bẹ́ẹ̀ náà ni trader dealer Abdulrasheed ó dákun, Ọlọ́run iṣẹ́ yín, Ọlọ́run jẹ́ ọmọ lọ́wájú sí o.
آمين.
Bẹ́ẹ̀ náà ni àtàyè jíwá ilépo, ọlọ́mọsàjọ́ dáa fún o.
آمين.
Bẹ́ẹ̀ náà ni ìyá alálùkùránì wa tó kó kùránì fún wa, ìyá alẹ́ kanu, ọlọ́mọ padà lẹ́yìn yín o.
آمين.
La ilaha illallah.
آمين.
Bẹ́ẹ̀ náà la ṣàdúrà fún Àjíà Balkis tí ma kú búrẹ́dì fún wa, ọlọ́mọsàjọ́ dáa fún, mọ́pàlẹ́kún.
آمين.
Ètè ń fẹ́ wájú Ọlọ́run, ọlọ́mọsà ṣe fún.
آمين.
Gbogbo ẹni tóun náà ń rò pé nbá sì máa fún wọn, wọn ò ní ni, Ọlọ́run ó bọ́ àṣírí ẹ̀yin náà.
آمين.
Àwa kí gbogbo bí wọ́n ti ń gbọ́ ètò Ashabul Janna pátápátá.
Bí lọ́dọ̀ bàbá wa Àsísíkò, àwọn àfa Ìsá, àwọn panel beater nù ni. Akí gbogbo àwọn mẹkáníìkì tí ń bẹ ń bẹ lásìsíkò lọ́hùn, akí gbogbo painter tí ń bẹ ń bẹ, rìwáyà tí ń bẹ ń bẹ, gbogbo yín pátálákì ọlọmọsàjọ dáa fún yín. Wọ́n ti ta rédíò wọn.
Àmín.
Mo yí bí alálàmẹ́ntì akí ẹ̀yin náà, ọlọ́njẹ́ dáa fún yín. Àwọn tó fẹ́ràn ètò àṣà Àbújá náà dáadáa nù ni. Bẹ́ẹ̀ náà làwa kí gbogbo ọ́fíìsì kan tí wọ́n ti ń gbọ́, inú mọ́tò tí wọ́n ti ń gbọ́, inú ilé tí wọ́n ti ń gbọ́, gbogbo ẹni tí ń gbẹ́tọ̀ àṣà Àbújá náà pẹ̀lú etí ìfẹ́. Ọlọ́run o, ẹkún àdásun ẹ̀ ní sun.
Àmín.
Ẹkún àbásun wọn ò ní bá yín sun ní tìbànújẹ́.
Àmín.
Bàtà àbànújẹ́ bó ti wò ó kéré ma ló ń kà, ọlọ́mọdé wọn dájọ́ sẹ́nu ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Gbogbo yín la kí o, kọ́dà ẹni tí ń gbọ́ pẹ̀lú etí kí wọ́n tún fẹ́ wí àkíwọ̀ náà, torí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń wo ní ebe yẹn ní owó bí a wà akẹ́yìn náà Ọlọ́run kó ṣamọ̀nà yín.
Àmín.
Ọ̀rọ̀ Huzaifa bun Yamani tá n bá lọ, òun pẹ̀lú Umar tí Ali wa, tí Sayyidina Ali karramallahu wajhahu tó wá wọlé, ibẹ̀ náà là ń bá lọ, eré ẹ̀ náà la wà. Ẹnì ẹrú Ọlọ́run kan bí mi, ó ní ẹgbọ́ àáfàá lòun, àmọ́ òun fẹ́ máa lọ kó epo nílẹ̀ Ìgbò. Mo ní bẹ́ẹ̀ ni, kò bà nǹkan kan jẹ́ nínú Islam. Mo lèmi tó wá bi léèrè náà, èmi náà ń tajà, ń tòróró, ń tún ta nǹkan mi pẹ̀lú, máa bọ̀ lágbo ọba, ọ rí wíwá òsì mbẹ̀. Olówó lèmi náà, kò sì dí mi lọ́wọ́ kéwú, kò dí mi lọ́wọ́ kí wọ́n pé wá sọ̀rọ̀ kí n má rí sọ. Bẹ́ẹ̀ bá rà àfa kan tí máa ń gbé àwọn tí ń tajà wọn ní í ṣe Ọlọ́run tọ́lọ́run gbélé lọ́wọ́ ọ̀ka la ni nǹkan ń ṣe ni, torí bí nǹkan ọba sẹ́yìn yọ àwírù yìí ń ṣé ànábì ṣé kò ṣiṣẹ́ ni kó tó di bọ́lọ̀ ní tọ̀ ọ̀yá. Ànábì Dáúdà alágbẹ̀dẹ ni, ṣé iṣẹ́ kọ́? So ìtọ́lọ́run gbélé wọn lọ́wọ́ ọ̀ka wọn láàánú. Ẹlòmíì ọkàn wọnú ayé àwò pé kí ni kóun ò tiẹ̀ wí o, àbí kó ṣe pé bóyá wọ́n ń sà sí ẹlòmíì pé sá wíwì kúwì kéèyàn Ọgbẹ́ni tí ń ṣiṣẹ́, àáfàá tí ń ṣiṣẹ́, iṣẹ́ rẹ̀ ọ̀ka aláàní. Gbogbo àwọn alùsùnà tí wọ́n ní ṣọ́ọ̀bù tí wọ́n ń ta dà wá pé ẹgbà eléyìí bẹ́ẹ̀ bá lò ó, àáfàá sì ni wọ́n rí láwà nílé rí wọn. Omi ń bẹ́nu wọn yọ kọ̀ mọ́ ń kéwú ládùúgbò mi, mo nìkan yọ kọ̀ mọ́ ń kéwú tán láàárọ̀ wọn bẹ wájú ẹ̀ ní sí gèlètè tọ̀ bọ́wá ti túká ń lọ ṣọ́ọ̀bù ẹnu ni. Ṣé kuranu ta kò ní àdìsí ànábì tó bá ní kéèyàn mọ́ ṣiṣẹ́, tó bá ní káàfọ́ mọ́ ṣiṣẹ́, ẹni wọn ó ké fún wa ọ̀rọ̀ ọjà kọ́ ẹ ké àdìsí ànábì tó bá ní wọn mọ́ ṣiṣẹ́ fún wa tọ́ àwa náà wà òkè yìí. Gbogbo àwọn àfáà tí wọ́n ti wá lọ, wọn ò wá fẹnu kan káàfọ́ mọ́ ṣiṣẹ́. Ọlọ́run gan sọ pé káàfọ́ mọ́ ṣiṣẹ́, Ọlọ́run tó dá àfáà kò tó pé káàfọ́ mọ́ ṣiṣẹ́. Ṣé káàfọ́ wá jòkó nulẹ̀ kọ́ máa dé wọn mọ́lẹ̀ bí wọ́n ti ń dé wọn mọ́lẹ̀ wọn ni? Ṣé káàfọ́ jòkó nulẹ̀ kọ́ máa gbá wọn lójú, gbá wọn nímú, kọ́ máa gbẹrù lérí elérí? Ẹrú Ọlọ́run kan bẹ lẹ́kọ̀ọ́, ó lóun lọ́dọ̀ àfáà kan lẹ̀ yìí. Àfáà náà ó lóko olólùwọ̀n ọba òun ṣe kínní, ǹjẹ́ àwọn sanwó fún ta àwọn pé nọ́mbà àfáà kò gbé mọ́tò ní. Ọlọ́run tán, padà sí di ọjà rẹ, padà sí di mọ́tò rẹ tó ń wà, padà sí di pákó rẹ tó ń ta, padà sí di èrè rẹ tó ń ta, padà sí di ẹ̀wà rẹ tó ń ta, padà sí di ọkà yẹn tó ń ta, padà sí di yangan tó ń ta, padà sí di èlùbọ́ tó ń ta, padà sí di ata tó ń ta, kọrí bá ń déètì padà, kọrí ọjà tuntun padà, kọrí pàtà padà. Ọlọ́run ti sọ ní Alukurani, ẹ má jẹjẹ kújẹ, ẹ má ṣe 419, ẹ má jàgbà, ẹ má gbẹrù lérí ẹlẹ́rù, ntẹ́ ẹ mọ̀ ẹ má pẹ́ ẹ mọ́. Ìwọ́tọ̀ ọmọ yẹ ayé tí ń bẹ nínú ilé rẹ, ayé tí ń bẹ nínú ilé rẹ sì ló ń kà. Ọlọ́run sì mọ̀ ìwọ gan ọmọ, ìwọ lọ à ń pọ̀ ọmọ tí ń sẹ́ nìkan, ìwọ lọ ń pọ̀ yẹn jú ẹ̀. Ẹ́n ṣé bọ́lọ́run ti wínú àfa dàgbòrò orú? Ṣé bọ́lọ́run ti wínú? Ọlọ́run ó béèrè lọ́wọ́ mi, yóò béèrè lọ́wọ́ rẹ, yóò béèrè lọ́wọ́ gbogbo wa. Ẹ̀yin tẹ́ fẹ́rẹ̀ ètò àṣà Àbúrújánà, Ọlọ́run kó bá wa sórí ẹ̀ fún yín o.
Àmín ya Allah.
Ọlọ́run má da ọ̀rọ̀ yín rú o.
Àmín.
Ọlọ́run man amila salihan min dhakarin aw untha.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run bá kẹ́ ọba wà lájí àgbà.
بسم الله الرحمن الرحيم.
Àwọn àlìkáwà ni Ọlọ́run pọ̀ nínú Alukurani ọ̀pọ̀.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن.
Wa huwa mu'minun.
وهو مؤمن.
Má jẹ́ ọjẹ́ mọ́.
وهو مؤمن.
Ọ̀yá yìí.
فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما
Kanu ya'malun. Ẹ wáyé Ọlọ́run ó ti yanjú ẹ̀ kalẹ̀, àwọn aláàmà dàrú.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن.
Ọba Ádámọ̀ ni ó máa jà pọ̀. Ń bọ̀ olórí oko fún Diamond 88.7, bàbá wa fi olú nu aláàánú bàbá wa fi olú, ẹkú múra ọdún, ẹkú múra ọdún. Ọlọ́run ó jẹ́ sọdún ayọ̀.
آمين.
Àtẹ̀yìn àti gbogbo àwọn tó rí bí yín. Bàbá ríru fi olú, bàbá ríru kámúwáyà, tá a rí wọn báwọn tí wọ́n tó 12 ní Kwara State wa nílọrin níyìn, àbá máa gbádùn. Aláàánú ni bàbá fi olú ni, olùrànlọ́wọ́ ni bàbá fi olú ni. Ọlọ́mọ́sàjẹ́ ọ́ dáa fún.
آمين.
Mọ́fì kankan ṣe bàbá fi olú.
آمين.
Ọlá àpótí ẹ̀ gba Islam láàyè ní Diamond yìí. Ìjọ náà níbí àná yìí, bàbá ni mo fẹ́ ẹ̀ ló mo fẹ́ kẹ́ ẹ máa wá ṣe prógrámù Islam ní rédíò mi. Mo ní bàbá lẹ wá wá mi wá, ẹ̀ lè pè mí lórí fóònù. Wọ́n ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ yẹn, èèyàn tọ̀ lọ ni. Bàbá fi olú ni Ọlọ́run ní kò ní rí àpadà sí ibú.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن.
Bàbá dé, mo ní naam. Wọ́n ní mo fẹ́ kẹ́ ẹ máa wá ṣètò Islam ẹ̀sìn yín lórí rédíò wákàtí kan. Mo ní insha Allah, njẹ́ ò lẹ́fẹ̀ẹ́ kí n máa wá? Wọ́n ní jọ́ àlàmísì. Mo ní yín sì bẹ̀rẹ̀ àlàmísì tí ń bọ̀ yìí. Njọ́ náà mo dá wọn lóhùn bẹ́ẹ̀ ni mo wá. Ọmọ ádámà ẹlẹ́gàn òǹkè ta àfi ajẹmọ́fẹ́ ayó, àfi alọ́mọ́fẹ́ adé àjòkó ń bì kan nínú ilé wọn déra wọn mọ́ kínní, wọ́n tan kínní, wọn láwọn ń sọ̀rọ̀ lórí kínní mọ́ Facebook àní wọ́n sanwó sí rédíò. Ẹni ọ̀sán bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ sanwó gan, à ń bè lé kọ́bọ̀ àsán. Bàbá fi olú ń bẹ́ẹ̀ ẹ lọ́ọ́ bí ọmọ ádámà pẹ̀lú wíkúwí. Ọlọ́run kó sá feríjì yín, bí ó sì feríjì yín, ẹ̀yin lẹ mọ̀.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن.
Afẹ́ wàsílám, ẹ sálámọ̀ sílé, mo rìn títí mo pàdé ọ̀tá, ẹ sálámà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ohun àfa wa lẹ́gbọ́ọ̀nì Asheikh Ibrahim Hanbali El Imam Gbóníyà apá náà kásẹ̀gì, ohun àfa lẹ́gbọ́n àfa wa. Gbogbo bí ẹ̀ ń bá ń lọ láyé, Ọlọ́run máa ṣáájú, yóò sì máa kányìn.
Àmín.
Ọlá àlàájì àgbà tó ṣàdúrà fún yín.
آمين.
Ọlá àlàájì àgbà tó ṣàdúrà fún mi náà.
آمين.
Àfa Abdulgani apáná, bọ́lọ́run ó ti ṣe fẹ́yìn náà nù.
آمين.
Afẹ́ wàsílám, mo rìn títí mo pàdé ọ̀tá sẹ́.
Nǹkan dàbí yẹn jókòó lé ọ̀pàdé.
Bẹ́ẹ̀ yẹn jòkó lé gan yín rí ọ̀tá ká tó wá pé mo wá rìn lérí ìrìn, mo ti pàdé ọ̀tá.
Lọ́wọ́ máa fi ṣe sọ.
Mo ti wá ní ìwọ Ọlọ́run, mo bẹ̀ ọ́ ni, má jọ̀wọ́ ọ̀tá mi ó ká mi, má sì pa ọ̀tá mi, àmọ́ má jẹ́ wọn ó nísinmi. Tèmi ni ọjà wọn sá máa rán dákíní wọn sí wọn lágbádá lérí tèmi Buhari Musa, kí wọ́n máa wá ara kémi ó sì máa bá yí tèmi lọ dáadáa. Ẹ̀ sọ̀rọ̀ káwọn kan bẹ èébú làwọn bú bẹ́ẹ̀ bá ta kíní fóònù ní ẹlẹ́ni tí ń bú yàn, ẹ jẹ́ wọn máa bá lọ iṣẹ́ tiẹ̀ tọ́lọ̀ wọn rán tó jogún lọ́dọ̀ àwọn dádì tiẹ̀ nìyẹn. Ẹ sì rẹ lòmíì yóò sì máa yóò ṣe wá sí, yóò pé ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, èyí tọ́lọ́run wí ni, yóò sì máa mú àwọn àdìlà wá tọ́ iṣẹ́ tọ́lọ́run rán tó jogún lọ́dọ̀ àfa tiẹ̀, tó jogún lọ́dọ̀ bàbá rẹ̀ lòun náà ń ṣeun. Ẹ tí bá ti pé a kò ní yẹ yín, ẹ ní sùn re, ẹ má bù, ẹ má bù. Ẹni ọba ya ẹhànà kiri Facebook, ẹ má bù wọn. Ẹ̀jẹ̀ ọ̀tọ̀ ràn ntọ́lọ́run rán wọn nínú ẹbí tiwọn nìyẹn. Àmàdùà ni kéèyàn máa ṣe pé Ọlọ́run, gbogbo ọjọ́ ń bá pàdé ọ̀tá mi, má jẹ́ parí ọ̀ká mi, ọ parí.
Ìdákẹ́ ó fèsì ju gbogbo nǹkan lọ.
Kéèyàn dákẹ́ báyìí ó fèsì ju gbogbo nǹkan lọ.
Ọmọ ìyá mi, gbogbo nǹkan tó bá ń gbọ́ sáà máa wòran.
Let them say. Sáà máa ṣe.
Ẹ wọ́n ní let them say, Sani Adenu.
Máa ṣe tiẹ̀ lọ ní.
Ó ní èèyàn lè máa yí lérí, let them say, kò sí tọ́kẹ̀ wọ́n bẹ́ẹ̀, nítorí bá wọlé ló lè fẹnu ẹ̀ sọ.
ألا لا بنطق المرء يعرف عالما.
Kìí ṣe pẹ̀lú kọ́ máa dámọ̀ ọmọ sọ̀rọ̀ fatafata fatafata làá fi mọ̀ pé onímọ̀ ni.
وليس بسكت المرء يقصد جاهلا.
Ó wà sí àgbáyé, wàláhì Ọlọ́run mọ̀ kẹ́yìn.
Àmín.
Àti ẹ̀gbọ́n bó wà sí àgbáyé ti rí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Àfa dáadáa. Àní mo ní bẹ́ẹ̀ yẹn bá ti ń pọ̀ wá sí àgbáyé nísìnyí.
Ọlọ́run ti parí ẹ̀ fún wọn.
Ẹ mo kọ́ tí mo fẹ́ fún bàbá wá sí àgbáyé nísìnyí. Bẹ́ẹ̀ bá ti ní bàbá wa Abdulrahim Aminullah Al-Adabi oníwàásí àgbáyé, kí gbogbo ẹni wá jòkó wá pé nǹkan ju nǹkan lọ. Ṣé nǹkan wá ju nǹkan lọ? Nǹkan ju nǹkan lọ tí wọ́n fún yàn ní òun wà sí àgbáyé.
Ẹ Ọlọ́run ló fún.
Ọlọ́run ẹ abẹ́yẹ nìkan kọ́lọ́run tó fún yàn ní kinní ni. Ọlọ́run sábà wa kẹ́ wọn, àwọn ọ̀rọ̀ wọn lè ń gbọ́ yìí.
Ọ̀rọ̀ wọn.
ألا لا بنطق المرء يعرف عالما.
Bàbá wa HOD marketing, bàbá wa GM wa, gbogbo yín la kí. Pa Michael Ọlárẹ̀wájú, Pa Oyèdépò, gbogbo yín la kí o. Ẹ kú mọ́ra ọdún o, ọdún máa yabo fún yín o, ọdún á yabo fún yín. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ká jẹ ẹran, ẹ pè wá ká wá dù kí gbogbo ọjọ́ jókòó ká jẹ ìrẹsì. Bàbá wa fi olú, ẹ kú mọ́ra ọdún o, àti gbogbo àwọn tí ń bá yín tajà, sẹkẹtìrì ni, tírẹ́ṣọ́rà ni, àti màmá ìyá dáadáa tí máa jókòó lọ́wọ́ òsì yín ni. Ọlọ́mọ́tàjọ́ dá fún yín, ẹ kú mọ́ra ọdún o.
ألا لا بنطق المرء يعرف عالما.
Ajé tún máa bí.
ولا لا بسكت المرء يقصد جاهلا.
Àfa ẹwà Islam.
Ọlọ́wọ́ pẹ̀lú sẹ́ rí ẹlòmíà ní ìráyè máa dọ́ lóhùn torí tí ń ṣe pọ̀.
فإن سكوت المرء
Ẹlòmíà ìráyè àti máa dọ́ lóhùn torí tí mo fẹ́ ṣe pọ̀.
فلا تحقرن الناس إن زدت في العلا.
Ṣé ń gbọ́rọ̀ ẹ àfa kan ẹ̀yẹ dáadáa ni.
Wọ́n wá sí ẹ̀gbẹ́ ẹni.
Wọ́n sọ̀rọ̀ sí.
Àwọn àfáà ti gbọ́.
Àní wọ́n sọ̀rọ̀ sáfà ni. Àwọn èèyàn máa ń pè ẹ̀ dáhùn, ẹ̀yin náà fèsì. Ẹ̀mí àfa náà Ọlọ́run jó gùn. Àfa náà ti joyè ńlọrin nísìn. Ó ní àfa Bukhari ọ̀nà ìjẹun dábàá kàkà fún yín. Ó ní kì í ṣe pé mbèsì tí ń bọ̀. Ó ní àmọ́ ohun tá a gbé kalẹ̀ yìí jùjà lọ, ohun tí a gbé kalẹ̀ yìí jùjà lọ. Mo ní àá, ó tún wá tún yìí. Ó lóhun tí mo gbé kalẹ̀ yìí jùjà lọ, ohun tí mo gbé kalẹ̀ yìí jùjà lọ. Èmi tí mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ra lẹ̀, mo fẹ́ kọ́lé ńláńlá. Ah, ohun tí mo gbé kalẹ̀ yìí jùjà lọ. Ẹ dákun.
A jẹ́ pé ó ṣe déédéé ọ̀rọ̀ tí mo sọ nípa.
Ó ṣe déédéé.
N tó wí ni ó ní n tí mo fẹ́ ṣe pọ̀.
N tí mo fẹ́ ṣe pọ̀ tayọ kí n máa bú ẹnìkan, kí n máa bú ẹnìkan.
Ó ní mi tiẹ̀ lè ráyè tiẹ̀.
Àfàwẹ̀ wàsílám ṣe rí kíní fóònù yìí, Facebook, tó bá ṣe pé 100 àǹfààní ní bẹ lára ẹ̀, ṣe wá rí 2.5 eré ibú tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni tí ń bẹ.
Ọ tẹ̀lé ní ti ń bẹ ń bẹ.
Tí ń bẹ ń bẹ, tí ń bẹ ń bẹ.
Kéèyàn kan jókòó nu yàrá.
Àwọn àǹfààní gan wọnú àìdá abẹ ni wọ́n wọnú ara wọn ni.
Kéèyàn kan jókòó nu yàrá, kó ti gbé kíní ìlérí tébù, kó ti mọ̀ wá wíwì kúwì.
Àwọn náà mọ bí àwọn kù sí.
Ẹ sì mọ bí ẹ kù sí. Ọ̀dà tán, ọ̀mọ́ tán, kò yé ọ tán, àgbọ́yé rẹ ò pé tán.
Àsìkò tí ẹ̀hún téèyàn bá fi ilé yóò sì rí ń tọ́ da sí.
Èyàn àsìkò tó mọ̀ kó fún lésì.
Yóò rí ń tọ́ da sí.
Ẹ wọ́n bú ọ wá múra wọn náà fẹ́ẹ́ fèsì, wọ́n ẹ̀ tún di wèrè méjì nù.
Yóò máa disturb yẹn.
لأن سكوت المرء يعرف عالما.
Àwọn tíra wọn dákẹ́ kanú rúùpù.
Wọ́n dákẹ́ kabẹ̀ ni.
Àbí kéèyàn sì lọ gbé lè yóò fi ráyè tiẹ̀.
Àbí.
Tọ́ba dé pọ̀ bá ti ń fèsì èèyàn ní rí yìí ké.
لأن سكوت المرء صون لعرضه.
Ọ̀rọ̀ ni.
Ẹ ajẹ́tùmọ̀ bí ń gbọ́, wọ́n ń gbọ́ lé gbogbo kan wọ́n ń gbọ́.
ولا تحقرن الناس إن زدت في العلا.
Ọ̀dà mo ti gbọ́ èyí tá a wá fẹ́ sọ ọ̀rọ̀ wa àsọpá tìtọ́ dáhùn èèyàn ń retí ọ̀rọ̀ Husayfa bínú lè Yamani àti Umaru àti Sayyidina Ali.
Níjẹ̀jọ́.
Ńjẹ̀jọ́ nù afẹ́ wàsílám mọ wá ní Sayyidina Ali òun ní wọ́n ń túmọ̀ gbogbo tí wọ́n wí sẹ́ni pé Umaru ti bínú. Ọwọ́ ni àà wàmálẹ̀ máàlù wal ahluna.
والأهلون إلا ودائع.
Ah, ojúlé kọ̀ọ̀kan nílọrin tí gbogbo àwọn àáfàá wà, wọ́n jẹ́ ọ parí Ọlọ́run.
ولا ينبغي.
Wala budda yawma.
ولا بد يوما
أن ترد الودائع.
Ó tún báwọn náà. Antarudda alwada'i'a.
أن ترد
الودائع.
Gbogbo ẹ̀ ló ní ìtumọ̀. Ah, bàbá wa dá ń bọ̀rọ̀ nù, bàbá wa dá ń bọ̀rọ̀ nù, mùkádàmù àgbà fún gbogbo òlú Ìlọrin pátá, ẹ jẹ́ àpé fún gbogbo Kwara State.
Ọlọ́run jẹ́ ọmọ bẹ pẹ̀lú àlàáfíà.
Ọlọ́run jẹ́ bàbá ọmọ bẹ pẹ̀lú àlàáfíà ara.
آمين.
Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn.
Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ọlá Qur'anul Azim. Afáwẹ̀ wàsílám tó annasu fi gaflatin walimautu yunkisuhum.
الناس في غفلة والموت ينقذهم وما يفيقون حتى
yanfadal umur. Àfáà ní gbogbo èèyàn ti sùn, gbogbo èèyàn ń bẹ nínú gbàgbé, wọ́n bẹ nínú gbàgbé, wọ́n sùn àhán.
والموت ينقذهم.
Ikú wá ń jí wọn. Ikú wá ń ta àwọn ajígbé ha.
Má sùn lọ.
Ẹ má sùn lọ, ẹ wọ ẹ̀yìn wò.